Oore rírí ná, oore rírí lò. Bàbá aláàánú mi, ẹ ṣeun gan ni. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ gbé ọ̀gá. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ yìn ọ́ lógo. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run títí ayé àìnípẹ̀kun. Mo ní ẹ ṣeun gan ni, mo mọ̀ wá dúpẹ́ oore. Bẹ́ẹ̀ ni, bàbá aláàánú tèmi nìkan ṣoṣo, ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore. Oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò. Oore ìgbà gbogbo lórí tèmi, lórí ẹbí mi, mò ń yìn yín ni, mò ń gbé yín ga. Nítorí ẹ̀ mo ṣe ń sọ pé bàbá aláàánú mi, ẹ ṣé o, ẹ ṣeun gan ni. Mo gbé yín ga. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ èní, ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí lọ́jọ́ tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rí ṣeré àlejò mi tájọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí mo kó wá fún wa lóòrè ní, ó ní mo pe àkórí rẹ̀ ní agbára rẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ọlá tó o ní, gbogbo ipò tó o ní, gbogbo owó tó o ní, gbogbo ọmọ tó o bí, agbára rẹ̀ kọ́. Ẹ jẹ́ ká ní ọkàn tó ń bu ọlá fún Elédùmarè nínú gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá. Tó bá jẹ́ owó nìwọ ní, mọ̀ wípé agbára rẹ kọ́, Elédùmarè ló fi jíǹkí rẹ. Tó bá jẹ́ ọmọ ló bí, ní lókun àyà rẹ pé Elédùmarè ló bùn ọ ní ọmọ òun, kìí ṣagbára rẹ. Ẹ yé jẹ́ ká bẹ̀rẹ̀ sí nílé fùrùkọ́kọ́ ká wá mọ̀ ọ́n yan fanda tí ò nítumọ̀. Ó mọ̀ pé, à, èmi ni, mo kàwé gboyè ni, ó ní mo fi ní gbogbo owó tí mo ní yìí ń bo. Ó sì jẹ́ ń sọ fún ọ, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ rẹ ló kàwé tí wọ́n gboyè tí wọ́n sì ń fẹsẹ̀ wọ́lẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ rẹ ló nímọ̀. Ìwọ máa kọ́, "Ah, ah, I'm very brilliant. Mo genius ni mí. Òun ló jẹ́ ń dá tí mo dà lénìí." Elédùmarè ló ní ọwọ́ sí n tó dà lénìí. Òun ló fi rí nǹkan tó dà ń dà. Ẹ jẹ́ ká ní ọkàn tí ń bu ọlá fún Olódùmarè lórí gbogbo ohun tá a bá ní. Ẹ yé jẹ́ ká kàn má máa ṣe ògo asán lórí ohun tí ò nítumọ̀. Ẹ wo eré ètò ìjíròrò òwúrọ̀ ń lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín lóòrè ní pẹ̀lú èmi ọmọ yín náà ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́ aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ìdí òkè lọ́hùn kí n rè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ dé. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kó tó di pé mo lọ sílé agbára tá a rí fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan. Mo sọ pé ń rè gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun olóòtú.
Ẹ rọra sà. Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Ah, ó ga jù. Nítorí gbọ́n àti ẹ̀fìwé péyìn létí ẹ̀dẹ̀ jẹ́ wa lọ́tẹ̀ yẹn o pé òjò ó fẹ́ rọ̀ léni àbí òjò ọ̀hún sì ti ń dà ní. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ẹ rọra. Ẹ̀yin ará ilé ti rí ojú àlejò tèmi lórí ètò léni, ṣùgbọ́n màá ṣe, àmá fún wọn ní àǹfààní kan kí wọ́n fi ẹnu ara wọn ṣe àfihàn ara wọn fún wa. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ ṣé. Orúkọ mi ni Ọládélé Ayọ̀dèjì Ọládàpọ̀. Mo jẹ́ oníṣòwò ọkọ̀ títà.
Oníṣòwò ọkọ̀ títà. Kí tí ẹ tó lọ sí apá abẹ yẹn, ọmọ bíbí ìlú wo ni ẹ̀yin?
Ní àdúgbò yín kí n lè mọrú èdè tí màá sọ sí yín lórí ètò lè.
Mo jẹ́ ọmọ bíbí, ọmọ bíbí Iléṣà ní ilẹ̀ Ìjẹ̀ṣà.
Ẹ́ ọmọ Ìjẹ̀ṣà ooo, ìrọ̀ Ìjẹ̀ṣà orídìí ìsáná, wọ́n pé ilé lẹ́rú wá ti múná roko.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ah, ẹ gbé dọ́là wá, n kì yín mọ́, n kì yín délé délé.
Àbí?
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe àfihàn àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe fún wa, bóyá kẹ́ tẹ̀síwájú.
Mo jẹ́ oníṣòwò ọkọ̀ títà gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ní ìlú Èkó níbí.
Ní ìlú Èkó.
Bẹ́ẹ̀ni,
Àlejò mi, ẹ jẹ́ n sọ báyìí, a máa sọ̀rọ̀ tó pọ̀. Ẹ̀yin jẹ́ oníṣòwò ọ̀kan gbòógì lára àwọn oníṣòwò pàtàkì ilẹ̀ tá wà yìí ní ọjọ́ tèní yìí.
bẹ́ẹ̀ni,
Tí ẹ ti wà nídìí à ń ta ọkọ̀, à ń ra ọkọ̀, à ń ṣe ètò gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọkọ̀, ó ti tó bí ọdún mélòó?
bẹ́ẹ̀ni. Kí n sọ pé ní ìlú Èkó ńbí, ó ti pé bí 25 years.
Ẹ́
Bẹ́ẹ̀ni,
25 years.
bẹ́ẹ̀ni, ní ìlú Èkó níbí. Nítorí pé bẹ́ẹ̀ni, iṣẹ́ tí àwọn bàbá wa gbé lé wa lọ́wọ́ ni.
Ọdún 25. Ẹni sọ̀rọ̀, bàbá yín àbí bàbá wa, bàbá wa mélòó?
Bẹ́ẹ̀ni, bàbá mi, iṣẹ́ tí bàbá mi gbé lé mi lọ́wọ́ ni mọ́tò náà ń tà kan tó kú.
Ṣé bàbá yín náà máa ń ta ọkọ̀?
Bẹ́ẹ̀ni,
Wọ́n ní ó ń yé, ó ń yé mi bọ̀, gẹ̀gẹ́ gẹ̀gẹ́, ó ń yé, ó ń yé mi bọ̀.
bẹ́ẹ̀ni.
Ìdí tí Ayọ̀ kí lẹ pe orúkọ yín?
Ayọ̀dèjì Ọládélé.
Ayọ̀dèjì fi ń ta mọ́tò. Ẹ jẹ́ ń ṣe báyìí. Mo fẹ́ kí ẹ tú iṣu dé ìsàlẹ̀ kòkò fún wa, kẹ́ ká lè rí ẹ̀kọ́ kan tàbí méjì mú.
Ẹ ṣé.
Kí ni ẹ̀yin ṣe wá bára yín nídìí à ń ta mọ́tò? Ṣé torí pé bàbá ń tà á ni àbí ẹ̀yin nífẹ̀ẹ́ sí náà iṣẹ́ yẹn? Báwo lẹ ṣe bára yín nídìí ẹ̀ tẹ ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣé. Iṣẹ́ náà kì í ṣe pé iṣẹ́ tí mo yàn láàyò pé kí n ṣe, but ó jẹ́ iṣẹ́ kan tó wù mí láti ṣe. Mo rántí ní ayé ọdún yẹn lọ́hùn.
Ọdún náà lọ́hùn, ọdún gbọ̀nàgbọ̀nà.
Bẹ́ẹ̀ni, tí mo sọ fún ìyá mi pé ó wù mí kí n lọ sí irú iṣẹ́ mọ́tò títà, pé iṣẹ́ tí bàbá mi ṣe pé ó wù mí kí n ṣe. Ìyá mi ní pé ta ló fẹ́ fún ẹ lówó? Pé bàbá ẹ ní ìyàwó pọ̀ nílé, so kò lè rí tí ẹ rò. Mo sọ fún wọn lọ́dún náà lọ́hùn pé well, tí Ọlọ́run bá sọ pé iṣẹ́ tí màá ṣe ni, òun náà ni màá ṣe. Lóòótọ́ lóòótọ́ mo káàkiri, mo ṣe àwọn oríṣiríṣi iṣẹ́, but at the end of the day, mo bá ara mi nídi iṣẹ́ mọ́tò tí ó tiẹ̀ yé mi gan.
Tí ò yé yín, bẹ ṣe bára yín nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ jẹ́ kí n wá sọ pé nígbà tí ẹ wá máa bára yín nídìí ẹ̀ yìí, níbi ọdún 25 sẹ́yìn, kí lẹ ṣe wá mọ̀ pé Ayọ̀dèjì o, ìwọ gan tí wá di oníṣòwò mọ́tò báyìí, àwọn kí ni àwọn iṣẹ́ tí ẹ kọ́kọ́ ṣe?
bẹ́ẹ̀ni. Mo ti ṣe iṣẹ́ ọtí rí, tó ń produce ọtí, but mo rí pé ìlànà yẹn ò kí ń ṣe ìlànà tí ìyá mi nífẹ̀ẹ́ sí.
Ọtí àwọn bíà.
Àwọn bí wine, mo bá èèyàn kan ṣe rí, tó di pé èmi náà tún ń ṣe fúnra mi. But nígbà tí mò ń ṣiṣẹ́ tí mo bá fún ìyá mi lówó, á lóhùn ò fẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Mo wá kúkú fi iṣẹ́ yẹn lẹ̀. Mo wá lọ sí Cotonou láti lọ máa ra bí spare, bí táyà mọ́tò, fridge nígbà yẹn. Ìgbà tí mò ń rà, mo wá rí pé àwọn èèyàn wá ń fún mi lówó bá mi ra mọ́tò bọ̀ ní Cotonou.
Kábíyèsí.
Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So at the end of the day, ní ayé ọdún yẹn lọ́hùn, àwọn custom gba àwọn mọ́tò kan lọ́wọ́ àwọn ọmọ cross àtàkọ́ iṣẹ́ fún pé bá wa kó wálé. Mọ́tò yẹn lọ bí mẹ́sàn-án.
Kai kai.
Òun ló jẹ́ kí n wá sọ pé okay, láti máa lọ Cotonou, mo wá fi lẹ̀, mi ò wá lọ mọ́. Mo wá change ẹ̀ sí pé well, ìwọ̀nba tó bá ti wà lọ́wọ́ mi, tí n bá ti tà, màá lọ sí Cotonou lọ rà mí, tàbí tí n bá ti rí pé Cotonou pé wọ́n sọ pé wọ́n ò gba duty, màá wá ra mọ́tò lékòó, màá gbé sórí igbá. Àwọn ọ̀rẹ́ mi kan wà nígbà yẹn náà tájọ máa ń lọ. Eléyìí tí wọ́n bá gbé wá, Táwọn sì ń lọ tán láwọn ò lè fi bẹ́lẹ̀. Ok, ẹ gbé tí yín wá, màá bá yín tà. Mo ṣe wá gba ọ́fíìsì èèyàn kan, èmi àti èèyàn kan da àjọ daṣẹ́pọ̀ ńgbà yẹn, tá jọ ń lò ní College Road. So tí n bá gba tèmi wá pẹ̀lú ilé tèmi lọ́wọ́, a kó síbẹ̀. Bá ṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn.
Díẹ̀ díẹ̀ díẹ̀.
Tọ́lọ́run fi fà mí sí.
Tọ́lọ́run fi ṣe àmì sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí, tí èmi àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá ní à, lágbájá ń ta mọ́tò, tàmẹ̀dù ń ta mọ́tò láti ayé àwọn bàbá wa tí ẹ̀ ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Bá mi yìí tí ẹ̀ ń sọ yìí, ṣé wọ́n sì wà láyé àbí wọ́n ti wọlé Ọlọ́run sùn?
À, wọ́n ti, wọ́n ti, wọ́n ti, wọ́n ti, wọ́n ti kú.
Wọ́n ti sùn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín.
Tán ní à, lágbájá ń ta mọ́tò, tàmẹ̀dù ń ta mọ́tò, kíní kan, àwọn èèyàn pé, "Ah! Bàbá àlàyé ni, ah, olówó ni." Ṣé bẹ́ẹ̀ lórí?
Kọ́lọ́run ṣàánú wa.
Àmín.
Nídìí iṣẹ́ mọ́tò, èmi náà níbi tí mò ń sùn, tí mò ń tọ́lọ́run ṣe fún mi, tí mò ń sùn, tí mi ò gba lé. Lóòótọ́ ni pé Ọlọ́run gbàdúrà wa ń bẹ.
Ọlọ́run gbàdúrà ń bẹ.
Bẹ́ẹ̀ni, níwọ̀nba tọmọlúwàbí, ebi ò pa mí, mo wà okay.
Ẹ wà okay. Ìdí tí mo ṣe ń bèèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà nílé tí wọ́n ń wò yín báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gan lè má mọ̀ tí wọ́n ń yọ̀ yín wò wípé, "Ah! Èmi gan fẹ́ dàbí AY Motors, mo fẹ́ dàbí AY Motors." Ṣùgbọ́n tí wọ́n ò mọ àwọn àdojúkọ tó kún ìdí iṣẹ́ mọ́tò, gbogbo ẹ̀ náà lẹ sì máa bá wa tú iṣu dé ìsàlẹ̀ kòkò. Àwọn èyí tí ẹ̀yin ti dojúkọ láti bí ọdún 25 sẹ́yìn, ẹ máa sọ fún wa. Ṣùgbọ́n kó tó di pé màá lọ sí àwọn àdúgbò, àdojúkọ, ẹ jẹ́ n sọ báyìí. Àwọn tí mo ní bóyá wọ́n ń wò yín yẹn, tán ní àwọn náà fẹ́ dàbí AY Motors, àwọn náà fẹ́ dàbí AY Motors. Kí lẹ lè kọ́kọ́ bá mi rí gbà wọ́n nímọ̀ràn kínkínní? Ẹ má tí ì lọ sí ìdí àdojúkọ, a máa lọ sí òkè lọ́hùn torí àsìkò wa ń sáré. Ẹ bá dé láti òkè lọ́hùn, ẹ máa wá tẹnubọ àwọn àdojúkọ tó wà nídìí iṣẹ́ à ń ta mọ́tò, à ń ra mọ́tò, à ń ṣe káàkiri. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ bá mi gbà àwọn yẹn nímọ̀ràn kan kínkín.
Ìmọ̀ràn tí màá gba àwọn tí ó fẹ́ máa ta mọ́tò ní àsìkò yìí ni wípé iṣẹ́ mọ́tò ó ní ewu púpọ̀. Ó dẹ̀ ní ó ní ìdí ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Nítorí pé ẹni tí ò bá farabalẹ̀ ṣiṣẹ́ mọ́tò á bá ara ẹ̀ níbi tí ò yẹ kó bá ara ẹ̀. Àwọn ewu ńlá wà níbẹ̀. Kí Ọlọ́run kí ó máa ṣàánú wa.
Ọlọ́run máa ṣàánú wa.
So ìmọ̀ràn mi sí àwọn tí ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́tò ni pé ẹ má jẹ́ kí nǹkan oníkan máa wọ̀ wá lójú. Nǹkan tí Ọlọ́run bá ṣe fún wa, ẹ jẹ́ kó tó wa, kó dẹ̀ tẹ́ wa lọ́rùn. Ìmọ̀ràn mi ṣókí nìyẹn.
Ẹ jẹ́ mú ẹyọ kan yẹn náà nínú ọ̀rọ̀ tí bàbá wa sọ lóòrè ni wọ́n ní ká má jẹ́ kí nǹkan ní nǹkan kó máa wò wá lójú. Bàbá wa sọ pé ẹni tó ti ń ta, nígbà rí AY Motors, ẹni bá rí AY Motors yóò pé, nígbà wọ́n tẹ̀ sọ pé ọdún 25 nídìí iṣẹ́ mọ́tò. Èmi tí ẹ̀rù bí wọ́n sọ pé bí ọdún 7 sẹ́yìn. Nígbà tí ẹ bá rí wọn sìn, náà, mo ti ní ọ́fíìsì níbí, mo ti ní ọ́fíìsì níbí, ọ́fíìsì mi wà lọ́nkán yẹn. Ẹ ní kọ́kọ́ béèrè pé AY Motors, báwo lẹ ṣe ṣe kí ẹ tó dé ibi tẹ́ ẹ dé yìí? Ẹ̀yin náà kàn jí lọ́jọ́ kan kan, "Ah! Bọ̀bọ́ yẹn, ah! Kíní kan, èmi náà lè ṣe." Wọ́n ní ká ṣe kíni, ká ṣe sùúrù. AY Motors wọ́n sì wà ní ìkàlẹ̀, wọ́n sì wà ní digbí. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn, mo fẹ́ kí ẹ sinmi díẹ̀. Láti ìgbà tá a ti dé la ti ń ròyìn lẹ́jọ́. A fẹ́ dé òkè lọ́hùn, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ nífẹ̀ẹ́ sí tẹ fẹ́ ká lọ wò nílé?
Gbogbo orin tí màá ń kọ nílé ayé mi ni pé orin ọpẹ́.
Orin ọpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá fẹ́ fún wa lẹ́yọ kan, bóyá tẹ nífẹ̀ẹ́ sí, bóyá ẹni tó kọ.
Ẹni tó kọ ni mi ò mọ̀. Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, ibi tẹ́ sì mí dé, mé mọ̀ pé mo lè dé bẹ́ẹ̀ o.
Ibi ẹ̀sìn mi dé, mi ò mọ̀ pé mo lè dé bẹ́ẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Ẹ wo bàbá wa, ẹ̀yin tèmi lé, bàbá wa ní ká lọ wo orin ọpẹ́ kan, ká fi fi ẹsẹ̀ rajó nílé. Èmi gan yin bàbá òkè lógo. Tí a bá padà dé, ṣé rí, a sì máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu àlejò mi léni gbogbo àwọn àdojúkọ tó wà nídìí iṣẹ́ à ń ta mọ́tò, à ń ra mọ́tò.
Gbogbo ẹ̀ wọ́n sì máa sọ fún wa. Gbogbo ibi tí àwọn gan bá iṣẹ́ mọ́tò dé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀ náà wọ́n yìí máa sọ fún wa. Ẹ̀yin ẹ ṣe kíni kan, ẹ ṣáà ṣe fi wá nǹkan fìdílé kí ẹ má tí ì lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ o, èmi àti àlejò mi AY Motors, ọ̀kan pàtàkì lára àwọn oníṣòwò ilẹ̀ yìí náà la jọ wà lórí ètò lẹ́ni. Wọ́n sì ń sọ àwọn ìrírí wọn nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe, eléyìí tó jẹ́ iṣẹ́ à ń ta mọ́tò, à ń ra mọ́tò torí káwọn náà tó ta mọ́tò wọ́n sì máa kọ́kọ́ rà lọ́wọ́ àwọn kan náà, kó tó di pé wọ́n máa tún tún ta fún àwọn tó ń lò ó. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò lẹ́ni.
Ṣé olóòtú?
Ẹ ra sà. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn pé kẹ́yìn náà kẹ́ sinmi díẹ̀ nínú ilé agodo wa ń bí báyìí. Wípé tẹ́ ti wà nídìí iṣẹ́ mọ́tò, ó ti tó bí ọdún 25 kan tẹ́ ti wà nídìí iṣẹ́ mọ́tò títà.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ ti rí oríṣìíríṣìí nǹkan, ojú yín ó ti rí oríṣìíríṣìí nǹkan. Bóyá kẹ́ ẹ bá wa yànnàná àwọn díẹ̀díẹ̀ ní àwọn nǹkan tó ju yín ti rí nídìí iṣẹ́ à ń ta mọ́tò yìí.
Ẹ ṣé olóòtú.
Yes sir.
Nínú iṣẹ́ mọ́tò, ṣé rí Ọlọ́run ni kó gbà fún wa ń bẹ̀. Eléyìí tó Ọlọ́run ṣe, kọ́ Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́.
Àmín, àmín Ọlọ́run.
Àwọn ọjà kan wà tí èèyàn máa rà nígbà mí. Torí pé mọ́tò anytime ló lè dìde, tó lè develop fault nígbà mí.
Fault.
Tó jẹ́ pé ẹ ti rà, ẹ ti sanwó fún ẹni tó ní. Ẹ̀yin wá fẹ́ tuta fún kẹ́yìn rẹ̀ tó ta, ẹ ti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan mí níbẹ̀. So àwọn nǹkan tí ẹ ṣe bí ẹ wá tà fún ẹni tí ẹ tà fún, ó lè jẹ́ ẹni tí ò mọ mọ́tò, tí ò mọ nǹkan kan pa mọ́tò. Ẹlòmíì máa jí láàárọ̀, á kàn tó mú lọ ibi iṣẹ́, mo ti late ibi iṣẹ́, ó kàn máa start mọ́tò, kò fẹ́ wo omi, kò fẹ́ wo bóyá fan ẹ̀ ń ṣiṣẹ́, ó ń lọ tí ẹni.
Ó ń lọ ni.
Ó lè rìn díẹ̀ kí mọ́tò develop fault. Orí ẹni tó ta mọ́tò fún ló máa padà sí. Ló máa máa pè pé mọ́tò tó ta fún kò da.
Kò da.
Mọ́tò dẹ̀ ní ó fẹ́ àbójútó. Àwọn ẹlòmíì tó bá ra mọ́tò lọ́wọ́ yín, a ní jẹ́ kó lọ, bí a kó lọ ṣe service lọ́dọ̀ mechanic ẹ̀. Mechanic míì wà tó jẹ́ pé àwọn tí inú wọn kì í dùn pé kí customer lọ dára mọ́tò ń ta. Mọ́tò ò da, mọ́tò ò da.
Wọ́n á kọ́kọ́ fẹnu bàjẹ́.
Ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ dealer, ó máa fẹnu ba mọ́tò jẹ́. Irú mechanic bẹ́ẹ̀ tẹ́ bá lọ gbé mọ́tò bá, ó lè ṣe ìjàmbá fún mọ́tò. Orí dealer náà ló tún padà bọ̀.
Kábíyèsí Ọlọ́run. Wọ́n á tún lọ ba mọ́tò jẹ́.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí mechanic mọ̀ pé oil ló yẹ kó ń lò fún mọ́tò, tí ò ní, torí lórí engine, wọ́n máa sọ oil, particular oil tó yẹ kí ẹ lò fún mọ́tò, wọ́n máa sọ sórí engine yẹn. Ó yẹ kí mechanic ti rí pé oil báyìí ni mọ́tò yìí ń lò. But torí pé ó máa gba owó oil yẹn lọ́wọ́ ẹni yẹn, torí oil yẹn lè jẹ́ bí i 10,000. Oil mìí wà tó ń tà ní 2,500.
Kábíyèsí Ọlọ́run.
Oní 2,500 yẹn ló máa lọ rà. Á dà sí i. A ní ìgbà tó kú fẹ́ lọ rà kò kúkú mọ́ òun lọ rà. Àwọn oríṣiríṣi àwọn ìrírí ta ti rí ni. Ó máa dà sí i. Bí ẹ wá gbé mọ́tò lọ, mọ́tò wá bẹ̀rẹ̀ sí ní smoke. Orí dealer ló ń padà bọ̀.
Orí dílà ní ń padà bọ̀.
So ìmọ̀ràn mi sí àwọn tó ń ra mọ́tò, tó jẹ́ àwa tó ń lo mọ́tò. Ẹ ti dé di mọ́tò, ẹ ti mọ̀ pé mọ́tò yìí wà okay. Ìgbà tẹ rà, ẹ béèrè lọ question tẹ bá fẹ́ béèrè dáadáa lọ́wọ́ ẹni tẹ rà lọ́wọ́ ẹ̀. Oil wo ló yẹ kí n máa lò? Àwọn nǹkan báyìí tí ò bá yé mi, manual wà nínú mọ́tò tẹ lè gbé fúnra yín kẹ́ wò, kẹ́ ká. But ẹni tí ò ní time yẹn, á béèrè lọ́wọ́ dealer tó ta fún pé báwo lòun ṣe máa lò so that wàhálà kankan ò ní ṣẹlẹ̀ lórí àwọn mọ́tò bẹ́ẹ̀.
Máa lò ó.
So oríṣiríṣi ìgbà tí customer bá dá mọ́tò padà, àwa máa try pé okay, ẹ má jẹ́ á lose customer yẹn torí ó tún máa fẹ́ wá padà wá rà.
Ó fẹ́ rajà lọ́jọ́ mi.
A try láti put mọ́tò yẹn in order fún. Or a máa ṣe swapping ìgbà mí pé okay, o ti lo mọ́tò yìí, o ò fẹ́ mọ́ àbí? Ó yá, gbé wá.
Gbé wá.
Ṣèbí used ni mo ta fún ẹ. Gbé wá, gbé tòkunbọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé tòkunbọ̀ ló rà tẹ́lẹ̀, Ó yá, èwo ló tún fẹ́? A tún gbà lọ́wọ́ ẹ̀, a tún gbé mi fún un. Eléyìí tó gbé lẹ́yìn, a tún lọ tún ṣe, I put it in order fún another person pé kó wá, tó máa mọ̀ lò.
Tó máa mọ̀ ọ́ lò láti wá rà.
Bẹ́ẹ̀ni.
Ṣé irú tòkunbọ̀ tẹ́yìn bá wá gbé fún yẹn, ẹ máa ní gbé tòkunbọ̀ wá fowó kun?
Tó bá jẹ́ pé ó ti gba number sí, ó ti di Nigerian use ni. So àwa méjèèjì jọ máa fi
Ẹ máa fi dira wọn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Hmm. Lẹ́yìn irú àwọn wàhálà báyìí, àdojúkọ báyìí, irú àwọn àdojúkọ míì wo lẹ tún bá pàdé bóyá lọ́wọ́ àwọn tẹ́yìn náà tún ń ra mọ́tò lọ́wọ́ ẹ̀ kẹ́yìn tó tún tà?
bẹ́ẹ̀ni. Àwọn àdojúkọ tá face náà ń gbà mí wà ní pé a máa ń ní àwọn tó jẹ́ importer tó máa ń kó mọ́tò wá sí Nàìjíríà, tó máa kó fún wa, ẹ bá wa ta. Àwa lè má ní ìwà pé ká ta mọ́tò onímọ́tò ká máa fún wọn lówó. Tí a bá ti ta mọ́tò onímọ́tò, a send owó wọn sí wọn. Torí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ.
Náà ni ìrọ̀rùn ẹyẹ, bẹ́ẹ̀ ni.
Tí a bá kó owó wọn fún wọn, wọ́n fi máa ra ìmí ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tá a gba, tá ta mọ́tò fún èèyàn, tí ẹni tó ra mọ́tò tí ò sanwó tán,
Hmm. Hmm.
àwa máa fi owó tiwa dì. So àwọn challenges tá a máa ń face níbẹ̀ ni pé owó tó jẹ́ titi wa tó yẹ ká máa fi ṣòwò wa lọ.
Hmm.
Tá a gba mọ́tò lọ́wọ́ èèyàn tó wà ní òyìnbó, àwa ò gbọdọ̀ sọ story fún pé a ti ta mọ́tò ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn tó ra ni ò sanwó tán, òun ò fẹ́ gbọ́.
Ṣùgbọ́n wọn ò tí ì sanwó o.
Tí ẹni pé ká sanwó tí ẹ fún.
Hmm.
But àwọn tá tajà fún, tí ń bá wò dáadáa, tí ń bá ṣe wò nínú ọ́fíìsì mi, màá rí check láyé ìgbà tá a sì ń gba check lọ́wọ́ àwọn èèyàn. Màá sì rí àwọn check bí mẹ́wàá tí mo lè sọ pé a ti rí owó ẹ gbà.
Wọ́n sáré lọ báyìí ni.
Bẹ́ẹ̀ni, tá a rí owó ẹ gbà di bá ṣe ń sọ yìí.
Wọ́n ń bounce.
So òun ló fà á tó máa ń jẹ́ pé àwọn challenges tá a máa ń face, torí pé ẹni tó ra mọ́tò kìíní lọ́wọ́ èèyàn, tó ra kejì, tó ra kẹta, a ní fẹ́ kó lọ bòmíì lọ máa rajà nígbà tó bá request fún àwìn lọ́wọ́ wa, a gbé fún un. Ìgbà wo lẹ fẹ́ san? Ẹ kọ check báyìí. But at the end of the day kò ní san.
Check your bounce ni.
Bẹ́ẹ̀ni, kò ní san.
Hmm.
So ìgbà tí a bá tó wá rí pé ẹni ẹ wá ní cash lọ́wọ́, ó máa lọ rà ń bòmíì, ó máa sá fún wa.
Ìyẹn ni ò wá dáa.
So àwọn oríṣiríṣi nǹkan tá a máa ń face nìyẹn.
Ìwà irú yẹn ò dáa. Hmm.
Òun ló jẹ́ ká wá regulate because nísìnyí, presently mo ń ṣiṣẹ́, a ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn kan.
Hmm.
A ṣáà ní bí group la kóra jọ.
Hmm.
So a ní àwọn bank tó máa ń finance fún ẹni tó fẹ́ ra mọ́tò láwìn.
Hmm.
A máa go through account ẹ̀, wọ́n máa check account tó ń lò.
Hmm.
So wọ́n máa pé ó máa entitled láti gba 2 million pẹ̀lú owó tó ní tẹ́lẹ̀, pẹ̀lú mọ́tò tó ń lò tẹ́lẹ̀.
Hmm. Hmm.
A máa fi ṣe swapping fún, so that kò ní jẹ wá lówó. Account ẹ̀ ló máa máa sanwó sí every month.
Ló máa máa sanwó sí. Ó túmọ̀ sí pé báǹkì ló máa fún yín lówó.
Loan. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Hmm. Nígbà tí ẹ ti wá ń ṣe eléyìí, báwo ni àwọn èèyàn customer yín ṣe?
Àwọn customer wa ń wá dáadáa. So gbogbo àwọn tó dẹ̀ ti jàǹfàní irú nǹkan báyìí lọ́dọ̀ wa ti ń lọ bí, tí n bá ní kí n, a ṣá ti ṣe fún èèyàn bí 200.
Ah!
Bẹ́ẹ̀ni.
Mo rò pé ẹ fẹ́ sọ pé tí ń lọ bí 15 àbí bí 20.
A ti ṣe fún èèyàn bí 200.
200. One, two, three, four, five, six, eight, 200 tí wọ́n ti jàǹfàní pé kí wọ́n ra mọ́tò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tán ti jàǹfàní, bẹ́ẹ̀ni. Wọn ò lówó tó owó mọ́tò yẹn.
Ẹ, báǹkì, ẹ máa mú wọn lọ. Ṣé báǹkì tí àwọn ń lò ni?
Ọ́fíìsì wa náà, ọ́fíìsì, báǹkì tó ń lò. Àwa ní báǹkì tó wà lọ́dọ̀ wa tó ń ṣe Spectre, tó ń ṣe finance.
Hmm. Hmm.
So bank, any account, bank account tí àwọn bá ń lò, lọ́ máa wo bá ṣe ń ṣe déédé sí nínú ọ̀dọ̀ tí wọn.
Tó bá ń lò sí. Hmm.
Lọ́ fi máa wo bí wọ́n entitled láti gba òye báyìí. Wọ́n máa fi kún mọ́tò tó ń lò tẹ́lẹ̀ tá fi máa ṣe swapping fún wọn. Wọ́n wá gbé nǹkan gidi tó bá wù wọ́n.
Hmm. Ojoojúmọ́ ṣá ni ayé tún ń lajú sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé àwọn tún máa rọra sanwó yẹn fún báǹkì wọn bí ọdún 2.
Bẹ́ẹ̀, every month wọ́n á fọdún kan, ọdún 2 wọ́n á fi san. Every month wọ́n gbọdọ̀ máa san owó yẹn padà.
Ẹ̀yin kú iṣẹ́ takuntakun. Nítorí ìlàkàkà tí yín náà ni fún àwọn olùbárà yín kí àwọn náà lè ní ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ni. Olùbárà wa. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe sọ pé ìrọ̀rùn igi, òun náà ni ìrọ̀rùn ẹyẹ.
Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́, á máa fún yín ṣe.
Àmín Jésù. Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Àlejò mi, ẹ jẹ́ ká tún dé òkè lọ́hùn, ká tún fi ẹsẹ̀ rajó. Èmi àti àlejò mi a sì jọ wà ní orí ètò. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń gbé yín nínú nípa à ń ra mọ́tò, à ń ta mọ́tò, tẹ fẹ́ bèèrè lọ́wọ́ wọn. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ̀yin lè máa tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín yẹn ṣọwọ́ sí mi. Èmi á rí, èmi á sì máa bá yín bèèrè àwọn ìbéèrè yẹn. Ṣùgbọ́n mo tún fẹ́ bèèrè pé orin wo lẹ tún fẹ́ kí n lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò, ṣe orin ọpẹ́ náà tún ni?
Orin ọpẹ́ ni.
Àbí ẹ fẹ́ Barry Wonder?
Ọpẹ́ ni. Ọpẹ́ ni.
Ó dáa.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ká máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Àlejò mi ní ká máa dúpẹ́ ló tọ́. Ẹni kí n ṣá máa dúpẹ́ ló tọ́, kémi ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣá máa dúpẹ́ ló tọ́.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn ká tún lọ wo orin ọpẹ́ ká fi ẹsẹ̀ rajó ńlé. Kí àlejò mi náà kàn lè tún sinmi díẹ̀ nínú ilé agodo wa ń bí báyìí. Tá a bá fi padà dé, àmọ́ a tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Níbi tí àlejò mi Blessed Fọlá.
Fọlá, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ẹ sọ fún mi látòtòórọ̀. Orúkọ tiyín lèmi kọ̀ rọra fi, kìíní, ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa ń pè yín bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, Blessed Fọlá Motors, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, la jọ wà lórí ètò lénìí. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní kínkín ní àdúgbò bo ni ìsọ̀ tẹ̀yìn tí ń tajà tiyín wà?
Ní Ìjú Ìṣàgà Road, number 103, College Roundabout.
Ní àdúgbò tiyín wà.
Bẹ́ẹ̀ni.
Mo fún yín ní àǹfààní kínkín òun, fún àwọn èèyàn tí wọ́n bá fẹ́ kàn sí yín láti wá bá yín dókòwò papọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn náà bá sì tún fẹ́ ṣe àwọn ìpolówó ọjà yín kẹ́ padà, kẹ́ wá bá wa ní Kaftan Television Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, àwa ń bí ní digbí fún yín. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára. Àwọn àdojúkọ tí ẹ ti bá pàdé nídìí iṣẹ́ à ń ta mọ́tò, à ń ra mọ́tò tí ẹ ti sọ̀rọ̀ tílẹ̀ ti kún. Bẹ́ẹ̀ sì ti ń sọ, èmi tí ẹ wá rí ẹyọ kan tó dùn mọ́ mi nínú torí pé bẹ́ẹ̀ ṣe ń sọ fún wa náà ni ẹ tún ń gbà wá ní àmọ̀ràn. Ẹ̀ ń gbà àwọn ará ilé lámọ̀ràn nípa ọ̀rọ̀ mọ́tò yìí tó sì tẹ́mi lọ́rùn tó pọ̀. Bàbá wa, kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan, ẹ sọ gbogbo àwọn àdojúkọ tí ẹ ti bá pàdé fún wa.
Bẹ́ẹ̀ni.
Nídìí iṣẹ́ mọ́tò, a tẹ̀ ń gbọ́ lẹ́nu jọ́ mẹ́ta yìí bí dọ́là ṣe ń wọ́n léni tó wọ́n lọ́la. Wọ́n sọ pé ó mú ìpalára díẹ̀díẹ̀ wá fún ẹ̀yin tí ẹ̀ ń ta mọ́tò, tí ẹ̀ ń ra mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Báwo ni yìí ṣe rí lọ́dọ̀ tiyín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hmm.
Ìjọba náà la máa sọ fún pé ká bẹ̀ pé kó má jẹ́ kí nǹkan kó ní ará ìlú lára.
Hmm. Hmm. Hmm.
Torí pé nígbà tí dọ́là lọ sókè,
Hmm.
a rò pé ibẹ̀ yẹn nìkan ló máa mọ̀.
Hmm.
But clearing náà, the same thing.
Hmm.
Méjèèjì wá parapọ̀, orí àwọn tó fẹ́ rajà náà ló máa lọ.
Bẹ́ẹ̀ni.
Torí àwa, nǹkan tí a bá rà la máa tà.
Náà lẹ́tà. Hmm.
So ìjọba náà la máa bẹ̀. Kán jọ, kán bá wa mú gbogbo ẹ̀ kó wálẹ̀, kó lè rọrùn fún gbogbo ará ìlú.
Kó wálẹ̀. Hmm. Ṣé nígbà tí dọ́là wọ́n, clearing wọ́n, ṣé kò wá affect ọjà tiyín bóyá ẹ̀ ń ta mọ́tò 10 láàárín oṣù kan tẹ́lẹ̀ nísìnyí ńkọ́, àbí bó sì ṣe wà náà ló ṣe wà?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Nǹkan tó fà náà nìyẹn tá fi lọ bá àwọn báǹkì pé kí la lè ṣe láti fi ran àwọn olùbárà wa lọ́wọ́.
Hmm. Hmm.
Tá fi gbé ètò tí Speta yẹn jáde pé tí owó wọn ò bá ká, kí wọ́n lè ní àǹfààní láti jẹ nínú ìyẹn.
Hmm. Hmm. Nínú yẹn.
Bẹ́ẹ̀ni.
Hmm. Ó túmọ̀ sí pé ìgbà tí gbogbo ẹ̀ tó rí bó ṣe rí, lẹ́yìn wá wò pé kí lẹ lè ṣe láti fi ran olùbárà lọ́wọ́, láti fi ran ẹ̀yin pàápàá gan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Láti fi ran olùrajà, bẹ́ẹ̀ni. Lọ́wọ́, bẹ́ẹ̀ni.
Nítorí tí gbogbo ẹ̀ bá wọ́n bó ṣe wọ́n, gbogbo ayé sì ń pariwo kò sówó nílùú, kò sówó nílùú.
Bẹ́ẹ̀ni, kò sówó ń tà.
Kí wá ní Blessed Fọlá Motors ó mọ̀ jẹ?
Bẹ́ẹ̀ni, tàbí kí làwọn ọmọ náà yóò jẹ.
Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó rọra fi ọgbọ́n sí i, ọgbọ́n tẹ̀sí wá fi ṣe náà kó lè rọ tílé toko náà, kó lè rọ̀ yín lọ́rùn náà ni.
Bẹ́ẹ̀ni, tó dọ́gbọ́n sí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń ta mọ́tò, à ń ta mọ́tò, ṣé ẹ ní akẹgbẹ́ tí ẹ jọ bóyá bí association of Dealers àbí nǹkan kan, àbí kálukú kan máa, mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ta mọ́tò léni o, jẹ́ kí n ṣí ilé ìta ọkọ̀?
Bẹ́ẹ̀ni, Associations wà. Nírú ibi Ìfàkọ̀ Ìjàyè Motor Dealer Association wọ́n wà tí tá ń ṣe.
Ẹ dẹ̀ ní àwọn òfin.
Alófin. Òfin yẹn ló dẹ̀ mú kí gbogbo ìwà ìbàjẹ́ nínú iṣẹ́ yẹn kó wálẹ̀ díẹ̀.
Ó túmọ̀ sí pé ìwà ìbàjẹ́ wà nínú iṣẹ́ yẹn.
Ó wà nínú iṣẹ́ yẹn fún àwọn tí bí wọ́n náwó olówó àbí tí wọ́n treat customer wọn anyhow. So tí customer bá mẹ́jọ wọn wá sínú association, ó lóye fine tó máa san. So ó jẹ́ kí ìwà ìbàjẹ́ yẹn kó lọlẹ̀.
Kó lọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń bèèrè lé, ṣé iṣẹ́ mọ́tò tẹ̀ ń ta ṣó ní kíkọ́?
Iṣẹ́ mọ́tò ní kíkọ́. Torí pé ẹni tí ò bá mọ nǹkan kan nípa mọ́tò kò lè ṣiṣẹ́ mọ́tò. Tí ò bá dẹ̀ mọ̀ anything nípa document, ò lè ṣiṣẹ́ mọ́tò. Tí èèyàn ò bá dẹ̀ mọ̀ bó ṣe ń rajà àbí bó ṣe lè sọ ₦1 di ₦2, kò lè ṣiṣẹ́ mọ́tò. So ó ní kíkọ́, ó ní mímọ̀ pé kí èèyàn ní ìmọ̀ ẹ̀ kó lu ẹ̀ tó lè wọnú ẹ̀.
Ní ìmọ̀ ẹ̀. Ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ ṣe wà, ẹ máa ní àwọn ọmọṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ká sọ pé okay, ọmọṣẹ́ kan wà o, ó ní òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ bó ṣe ń ta mọ́tò, ó máa lò tó bí oṣù mélòó lábẹ́ yín?
Ó ní bí ọmọ náà bá ṣe ní ọpọlọ sí, bó bá ṣe jáfáfá sí.
Bá ṣe jáfáfá tó.
Torí pé gbogbo àwọn ọmọ tó kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, tán kúrò lọ́dọ̀ mi, tí n bá ní kí n máa kà, màá ti rí bí 10 tó ti dá dúró láyé ara ẹ̀, bí 10 tó ti dá dúró tó dẹ̀ wà òkè nínú wọn.
Tó ti dá dúró.
Torí pé wọ́n jáfáfá, wọ́n ní ọkàn láti mọ̀.
Ṣùgbọ́n èèyàn á lò tó bí ọdún mélòó ká kàn gbé àwọn tó wà nílé?
Ká sọ pé ọdún 2.
Ká pé ọdún 2.
Bẹ́ẹ̀ni.
Ṣe à ń ra mọ́tò, à ń ra mọ́tò, à ń tà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó máa gbà èèyàn tó ọdún 2.
Torí iṣẹ́ mọ́tò náà, èmi náà pé mo wà níbẹ̀ tipẹ́tipẹ́, mi ò tí ì mọ̀ tán. Ojoojúmọ́ ni oríṣìíríṣìí Bẹ́ẹ̀ni.
Ló ń dé. Àwọn nǹkan tuntun, tuntun, tuntun téèyàn tún nílò láti tún mọ̀.
Bẹ́ẹ̀ni, ló ń wọlé wá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá wa, à ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ẹ̀ ń gbé ṣe nídìí à ń ta mọ́tò, à ń ṣe gbá, à ń ṣàwo. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni àwọn nǹkan tí ẹ tún wá ń ṣe tó jẹ́ tuntun lórí kátàkárà mọ́tò, owó mọ́tò?
À ń try láti ní àwọn ìgbésẹ̀ fún àwọn olùbárà wa gbogbo pé ká tún ní àwọn nǹkan tuntun tí a tún máa gbé wá, so tó máa jẹ́ àǹfààní fún wọn láìpẹ́ láì jìnnà, a jẹ́ kó tún máa gbọ́.
Ẹ jẹ́ kó máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tí yín wá ń kọ́, kí ni àwọn nǹkan tẹ̀yin ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Lọ́dọ̀ tiwa, à ń ṣe àwọn offices káàkiri because a ti ní bí ọ̀nà mẹ́ta àbí mẹ́rin nílùú Èkó ń bí. So à ń try láti tún lọ sí, a ní sí Ìjú Ìṣàgà Road, a ní sí Ọgbà Ìjàyè Road, a dẹ̀ ní ní Òjòdú Berger, Ọmọlé side.
Àwọn àdúgbò wo ni ọ́fíìsì yín wà ní?
So a tún try láti lọ sí bí Ìbàdàn, Ọ̀yọ́ State, Port Harcourt, Abuja. So kọ́lọ̀ fún wa ṣe.
Ẹ̀yin nìkan tán. Báwo lẹ ṣe wá fẹ́ máa ṣe àwọn alákòóso? Àti ẹ̀gbọ́ láàárín Èkó, ẹni ẹ tún fẹ́ lọ Ìbàdàn, ẹ tún fẹ́ lọ Àbújá, ẹ tún fẹ́ lọ, báwo lẹ ṣe fẹ́ máa ṣàkóso gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà?
Torí pé ní gbogbo ibi tí à ń sọ yìí ni àwọn customers máa ń wá. So a dẹ̀ ń fẹ́ nǹkan tó máa jẹ́ ìrọ̀rùn fún wọn. So ìdí nìyẹn tá fẹ́ ṣe pé ká lọ káàkiri, ká tún, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ máa fi àwọn èèyàn ṣọ́ bẹ́ẹ̀. Nítorí ẹ ní lè gé apá yín sí mẹ́fà.
Ẹ mọ̀ pé nígbà tó ti di, a ti jẹ́ bí group. So a ní irú ẹni tí èmi máa jì mọ́. Ẹ mọ̀ pé tí wọ́n bá dúró bí kan.
Ẹ̀yin náà dúró ń bí kan.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ tún ti fi àwọn èèyàn síbí kankan náà.
Sí káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá wa, ẹ ti sọ èyí tó pọ̀ fún wa, ẹ tẹ̀ ti gbà wá ní àmọ̀ràn nípa bá ṣe lè tọ́jú mọ́tò wa. Ṣùgbọ́n tí ẹ bá ṣe máa fi eléyìí tẹ máa fi dágbére fún wa lórí ètò lẹ́nìí, bóyá kí n sọ wípé kẹ̀ṣẹ̀ wá gbà wá ní àmọ̀ràn ní kíkún, ká sọ wípé èèyàn kan ra mọ́tò lọ́wọ́ yín sìn, tó sì jẹ́ bóyá bí tòkunbọ̀, kí ni àwọn nǹkan tí wọ́n máa nílò láti ṣe sínú mọ́tò yẹn kó tó bẹ̀rẹ̀ sí ní wà rárá rárá?
Àmọ̀ràn mi sí àwọn olùbárà wa ni pé tẹ bá ra mọ́tò tó jẹ́ tòkunbọ̀ lọ́wọ́ wa, ẹ máa service ẹ̀, a máa kọ́kọ́ jó oil tó wà níbẹ̀. So ìyẹn ló máa fún yín ní àǹfààní láti mọ ìgbà wo ló tún tó ká tún ṣe the next servicing. Torí pé bó ṣe wá, a mọ last servicing tó ti wà níbẹ̀.
tó ti wà ńbẹ̀
Àwa ò dẹ̀ lè service ẹ̀ sílẹ̀, ẹ máa rò pé bóyá wọ́n ti lò ó níbí. So that is why ta ṣe máa fi oil tó bá bá wá sílẹ̀ sínú ẹ̀, so that tẹ́yin bá rà, ẹ wá ṣe servicing. Mo máa ń fi fún wọn nímọ̀ràn náà pé àwọn tires tó máa ń wà lẹ́sẹ̀, ìmíì tí máa ń expire.
Bẹ́ẹ̀ni.
Àwa máa ń change most of them. Tá bá ti rí pé ó ti expire, àwa máa ń change ẹ̀. Torí pé àwọn tó máa ń ra mọ́tò lọ́wọ́ wa ń gbà mí, wọ́n máa fẹ́ travel lẹ́sẹ̀kẹsẹ̀. So àwa máa wo tires yẹn, a máa change, a máa kó àwọn eléyìí tí ò tí expire, a máa kó sí. So fún ẹni tó fẹ́ rà pé tó bá gbé sọ́nà kò ní lè fún ní wàhálà.
Ẹ̀yin, àwọn nǹkan tẹ máa ní kán ṣe nìyẹn, kán change service, kán change oil, Kán dẹ̀ tún
Oil, bẹ́ẹ̀ni. Kán wo omi, kán tó travel àbí kán tó jáde Láàárọ̀, bẹ́ẹ̀ni.
kán wo táyà. Gbogbo àwọn èèyàn tí ẹ bá ra mọ́tò, ẹ má kàn kó sínú ẹ̀, kẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wà lọ gèrègèrè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ̀ràn bàbá wa fún yín léni lórí ètò lélẹ́yìí. Ẹ ṣeun gan nítorí pé àwa ti ẹ̀ pè yín kẹtẹ̀ wá dá wa lẹ́kọ̀ọ́ nípa òwò mọ́tò eléyìí tẹ́tí ẹ̀dẹ̀ ti ṣe tó pọ̀ nínú ẹ̀ léni. Ọlọ́run á túbọ̀ máa mú yín tẹ̀síwájú.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Nítorí àsìkò mi ti sáré, ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé, bóyá lórí Facebook o, lórí Instagram o, lórí gbogbo ibi tí ẹ bá wà lórí ẹ̀rọ ayélujára. Bóyá àwọn èèyàn ń wò yín báyìí, wọ́n fẹ́ kàn sí yín pé, Blessed Fọlá o, a fẹ́ wá ra mọ́tò lọ́wọ́ yín o, àti ẹ̀ nífẹ̀ẹ́ síbẹ̀ ṣe ń ṣètò ọjà mọ́tò tiyín. Ẹ bá mi sọ fún àwọn ará ilé.
Màá rọ àwọn olùbárà wa gbogbo pé tí wọ́n fẹ́ máa bá wa rajà, kán kà sí wa ní àwọn ọ́fíìsì wa gbogbo. Èyí tó wà ní Ìjú Road, èyí tó wà ní ọgbà Ìjàyè àti èyí tó wà ní Òjòdú Ọmọlé side.
Ẹ sí lórí ẹ̀rọ ayélujára kankan?
A ní àwọn marketers tá a kó síbẹ̀ pé kí o, torí pé ọ̀nà tá a fi fún wọn káwọn náà fi lè jẹun ni. A ní àwọn marketers, gbogbo àwọn ọmọ tí ò ríṣẹ́ tá a kó wọn sí bẹ́ẹ̀ ni, pé kán post, Bẹ́ẹ̀ ni, tó ń bá wa ṣiṣẹ́, pé kán post káwọn náà lè rí commission.
tí wọ́n bá yín ṣiṣẹ́. Díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n wá ṣe báyìí, tó bá jẹ́ pé ẹ ní orí ẹ̀rọ ayélujára kankan tẹ́ fẹ́ pè fún wa báyìí, ẹ sọ àwọn àdírẹ́sì ibi tí àwọn ilé ìtajà yín wà fún àwọn èèyàn. Ẹ jẹ́ n fún yín láǹfààní, ẹ sọ àdírẹ́sì ẹyọ kan.
Ok. Màá fún wọn ní number 103 Ìjú Ìṣàgá Road,
Number 103.
College Roundabout.
Ẹ̀hẹ̀n, number 103 Ìjú Ìṣàgá Road, College Roundabout. Wọ́n níbẹ̀ lẹ ti máa rí àwọn, tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bi wọ́n tàbí tẹ́ bá fẹ́ bá wọn dòwò pọ̀, gbogbo ẹ̀ náà ẹ lọ rí wọn bẹ̀. Bàbá wa, ẹ ṣé gan nítorí pé àpè yín wá ẹ̀dẹ̀ jẹ́ wa. Kí ìdùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge bí àwọn Yorùbá wọ́n ṣe sọ nìyẹn. Gbogbo yín tẹ̀ tí bá wa darapọ̀ látòtòrò tá ti bẹ̀rẹ̀ ètò yìí, ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì gbámú lé nítorí àti kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, gbogbo nǹkan tí a tún fẹ́ mọ̀ nípa Blessed Fola Motors, gbogbo ẹ̀ náà la tún ti mọ̀ lé. Ẹ̀yin tí ẹ tún ti mọ̀ wípé ẹ tún lè ra ọkọ̀ pàápàá láì ní kọ́bọ̀ lọ́wọ́. Tiyín ni pé kẹ́ ṣáà ti lọ bá wọn, gbogbo ọ̀nà tí ẹ máa rìn, wọ́n máa sọ fún yín. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí YouTube, lórí Twitter, lórí Instagram @Ọ̀nàbàjọ Ọláwálé.
Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ pátápátá. Òun náà ni màá rí ń bẹ̀ tí a sì máa dá yín lóhùn. Bá tí wọ́n dágbére léni pé àárọ̀ ọ̀la ni èmi á tún pàdé yín. Ẹ wà nínú àlàáfíà, kẹ́ máa gbé nínú àlá Ọlọ́run. Ẹ bàbá, ẹ bá ń juwọ́ sáwọn ará ilé, kẹ́ bá ń sọ̀rọ̀ kan fún wọn pé ire àtayọ̀ náà ni kẹ́ tún fi pàdé wọn lọ́jọ́ míì tẹ́ ẹ bá wá.
Lágbára Ọlọ́run, ire àtayọ̀ la fi máa pàdé. Ògo tí ń jẹ́ ti Ọlọ́run.
Àmín. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.